Orúkọ mi ni Saliu Ibrahim.
You are how can we relate with you? What is?
Èmi ni ọmọ Seriki Saliu. Ọmọ bàbá Seriki Fúlàní, Ọ̀yọ́ State.
Okay. All these gbogbo tó ń sọ pa bàbá pé bàbá ṣe lé, bàbá ṣe lé yìí, kí lẹ̀yin mọ̀ pa ẹ̀ nílùú Ìgàngán?
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, irọ́ tó jìnnà sí òótọ́ ni. Torí wípé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí tí mo jókòó yìí àtàwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi, ìlú yẹn ni wọ́n bí wa sí. Kò sì sí wàhálà kankan lórí láàrin àwa àtàwọn tó wà níbẹ̀ ju pé bóyá tí màálù bá jẹ oko, ká dẹ̀ parí ẹ̀, ká ṣe nǹkan. Àyàfi ìgbà tí à ń gbọ́ nípa pé wọ́n ń gbéyàn. So bí wọ́n ṣe ń gbéyàn, èèyàn mẹ́ta ni wọ́n gbé ní Ìgàngán.
Náà wọ́n ló pọ̀ jù báyẹn lọ.
Èèyàn mẹ́ta ni: Wàsíù Adégbégéńdé, Alhaji Ọlọ́ṣundé àti Mọ̀nsúrù Adéròjú làwọn èèyàn mẹ́ta tí wọ́n gbé ní the whole of Ìgàngán. Anybody tó bá fẹ́ sọ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ, kó wá kojú wa. And then nǹkan táwọn àti ẹ̀rọ ni wípé tó bá yẹ pé a bá fẹ́ mọ òótọ́ gbogbo kínní yìí, ó yẹ kí ìjọba ṣèwádìí. Ṣe bí àwọn èèyàn tí wọ́n gbé yìí náà wọ́n wà láyé, kí ìjọba kó ṣèwádìí, kó pè wọ́n, kán pè wá Sẹ́ríkì náà, kán jọ face ara wọn pé síta ló bá yẹ negotiate ransom pẹ̀lú àwọn kidnappers, ó sì sọ fún ayé kí gbogbo ayé náà gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n à ń ṣe allegation lọ́tún, à ń ṣe allegation lósì. Èèyàn mélòó ló ní ló lè wá sọ wípé báyìí bó ṣe ṣẹlẹ̀ ní tí ó fọwọ́ báyìí bó ṣẹlẹ̀? Kò sí. Gbogbo àwọn tí wọ́n gbé pátápátá, kò sí anybody kan. Ìgbà tí wọ́n gbé, tí family ẹ̀ contact Sẹ́ríkì pé, "Ah, ẹ ti ràn wá lọ́wọ́, a gbọ́ pé àwọn Fúlàní ni wọ́n gbé, ẹ ràn wá lọ́wọ́," kò sí ẹni náà.
Nítorí sọ ni pé ṣé kí gan ló máa ń ṣe agbódegbà, máa ń gba negotiate.
Iná la fi ń sọ wípé ẹni tí ó bá contact Sẹ́ríkì time tó bá gbé èèyàn rẹ̀, kó wá sọ. Ṣé bí wọ́n wà láyé? Dr. Aborode nìkan lẹni tó ti kú. Gbogbo àwọn tó ń sì ń pariwo kínní, wọn ò súnmọ́ Dr. Aborode tó àwa. Àwa, ikú Dr. Aborode ó dùn wá ju àwọn tí wọ́n pariwo ń sìn lọ.
Kí ni relationship yín pẹ̀lú
Èmi àtàyè Dr. Aborode, ìgbà tó fẹ́ kàn kó fẹ́ dìbò rep ní Accord Party, èmi àti àjọ campaign ni. Ìgbà tó lọ sí ADC, èmi àti àjọ campaign ni. Ó dẹ̀ pè mí, ó ní, "Ibrahim, o ti pẹ́ o wá sọ́dọ̀ mi." Mo ní, "Ah, ìgbà tọ́rọ̀ òṣèlú táwọn kan bá ń ṣe wàhálà tẹ̀ fún wa ní nǹkan kan." Ó ní kó má worry, ó máa padà kẹ̀yìn náà, ẹ̀yin Fúlàní community á padà ṣe nǹkan fún yín. Báyìí mo ti fẹ́, a ti fẹ́ padà sí PDP, máa wá sí meeting ní Sunday, every Sunday. Ẹ̀ẹ̀kan ni mo lè ráyè lọ meeting yẹn torí Ìgàngán kọ́ lèmi ń gbé, Igbóọ̀rà ni mò ń gbé. Mo dẹ̀ wá sí meeting yẹn ní ẹ̀ẹ̀kan. Àwọn èèyàn tó wà ń bẹ̀ wọ́n lè ṣe rí. Ẹ̀ẹ̀kan tí mo wá yẹn, mi ò ráyè. Àfijọ́ kan tó pè mí níjọ́ Friday, ó ní, "Ibrahim, wá." Mo ṣẹ̀ lọ sílé ẹ̀, ibi tó ṣe nǹkan tí ò tí ì parí. Ó ní àwọn Fúlàní Bòròró tó wà ní side oko òun pé wọ́n nice sóun, tóun bá fẹ́ hó àgbàdo, òun fẹ́ harvest nǹkan lórí oko òun, àwọn Fúlàní ló máa ń ràn òun lọ́wọ́. Even gan wọ́n máa ń bá aṣọ oko, jẹ́ pé àwọn Fúlàní má ba oko òun jẹ́. Òun fẹ́ ra iyọ̀ màálù fún wọn, but kó má dàbí pé òun fi nǹkan sí iyọ̀ yẹn, kí jọ torí Ọlọ́run kí n bá wọn ra iyọ̀ yẹn. Ó dẹ̀ transfer ₦16,000 sínú account mi, tó jẹ́ pé ẹni tẹ́ bá fẹ́ rí statement of account yẹn, máa print ẹ̀ jáde. Mo fún Hasan nínú iyọ̀ yẹn, ó ní kí n fún Hasan, ó ní kí n fún máyà wọ́n ń pè ní Dùmílẹ̀. Mo dẹ̀ fún ẹni bàbá wọ́n ń pè ní Bàbá Làgàtà.
Gbogbo àwọn ilé Fúlàní náà ni.
Fúlàní Bòròró ni wọ́n, kò ń ṣe Fúlàní tiwa bọ̀, Bòròró ni wọ́n. Mo dẹ̀ mo lọ ra iyọ̀ yẹn nígbọ̀rà, mo dẹ̀ kó fún wọn iyọ̀ yẹn. So ẹni tó enjoy cordial relationship pẹ̀lú àwọn yẹn, wọ́n ń sọ wípé ìjọ tí Hasan tí mò ń sọ, ìjọ tí wọ́n dá dókítà dùbúlẹ̀ tí wọ́n fẹ́ pa yẹn, Hasan yẹn ó bá wọn níbẹ̀. Wọ́n ní tí dókítà yẹn dẹ̀ ń pariwo pé tó bá jẹ́ owó lẹ fẹ́ gbà o, ẹ dákun torí Ọlọ́run, ẹ má pò wọ́n náà ní àwọn onídòwò ẹ̀.
Bí àwọn Bòròró ni.
Ní àwọn tó fẹ́ pa yẹn pé kó má pa òun, kóun máa transfer ẹ ní, àmọ́ àwọn làwọn onídòwò ẹ̀.
Kí ló wá fẹ́ lè fa ikú ẹ̀ bẹ́yìn ṣe mọ̀? Kí lẹ pẹ̀lú tẹ́tẹ́ ní relationship pẹ̀lú Dr. Aborode, kí ló wá ló fa ikú ẹ̀ tí àwọn òun náà wá pa?
Kò yé àwa, torí pé 2006 tí mo parí OND mi ni mo mọ Dr. Aborode, torí gbà yẹn wọ́n ń ṣiṣẹ́ ní Lafarge ní Ṣàgámù. Ibẹ̀ ni mo ti lọ bá daddy ẹ̀, ló fún mi ní lẹ́tà tí mo lọ bá ń bẹ̀ pé kí n ṣe IT ní Lafarge.
Lafarge.
So ó gba ìwé yẹn, ó ní kí n má rọ, kí n padà wá. Kó tó di pé mo padà wá, ó travel out. Gbà tó dẹ̀ dé, àjọ ń ṣèṣèlú. So Gbogbo allegation pé ìgbà tí màálù ẹ̀ jẹ oko, màálù jẹ oko ẹ̀, ó lọ report fún Sẹ́ríkì, there was no time tí Dr. Aborode tó report fún Sẹ́ríkì wípé màálù jẹ oko òun. Tó bá jẹ́ wípé ó bá máa report for anybody, èmi ló kọ́kọ́ máa pè, torí mi mo súnmọ́. Kò sí Fúlàní tó tún súnmọ́ dókítà tó mi.
Ẹni wípé bàbá kò kí ń gba ṣe agbódegbà fáwọn kidnappers. Ẹ sọ fún mi pé wọ́n ti gbé bẹ̀rẹ̀, ó ti pẹ́. Kí ló wá fa pé Sunday Igboho, Sunday Adéyẹmọ, ó wá wá sílùú yẹn láti máa sọ pé ó ń yìnbọn?
Tí Ṣé èèyàn lè máa mú kidnapper fọlọ́pàá kó tún máa ṣe agbódegbà? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tó jẹ́ àwọn ọmọ ìlú yẹn tó jẹ́ táyé kẹ́yìn tí wọ́n ń jí màálù láti bí màálù, wọ́n tún wá ń padà ń jí yẹn gbé, wọ́n ń gba ransom lọ́wọ́ wọn. Àwa yìí, àwa àtàwọn ọlọ́pàá la ṣiṣẹ́ tá a fi mú wọn. Wọ́n wà ní Agodi báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ó jọmọ ìlú Ìgàngàn àtàwọn Fúlàní náà tó ń jọ ṣiṣẹ́ yẹn náà la mú. Ẹni tó wà lágodi wà lágodi, ẹni tó wà ní AKS wà ń bẹ̀. So àwọn ò mọ bó ṣe wá tó fi di wípé, torí èmi believe wípé àwọn tó jẹ́ ọ̀tá Sẹ́ríkì ni wọ́n fún Sunday Igboho lówó láti wá attack Sẹ́ríkì. Kò ń ṣe pé
Torí ìdí wo?
Ṣé mọ̀ pé nínú kò sínú ẹ̀yà tó jẹ́ wípé èmi lọ̀gá, ìwọ lọ̀gá ò sí. Látijọ́ tí Aláàfin ti fi Sẹ́ríkì jẹ Sẹ́ríkì Fúlàní Ọ̀yọ́ State ní Sẹ́ríkì ti ní problem, Torí àwọn kan wà tó yẹ pé wọ́n believe pé àwọn ló yẹ káwọn jẹ́.
Ìdí?
Láàrin àwọn Fúlàní náà.
Bẹ́ẹ̀ ni, láàrin àwọn Fúlàní, tó jẹ́ wípé even lórí ọ̀rọ̀ Miyetti Allah gan, à ń jà débi wípé ọ̀rọ̀ Miyetti Allah ó wà ní kóòtù báyìí.
Ìdí kí ló fẹ́ fà á?
Torí ọ̀rọ̀ èmi ni màá jẹ chairman, ìwọ kọ́ ló máa jẹ chairman náà ló fà.
Ẹ ṣàlàyé fún wa.
Torí wípé ìgbà títẹ̀ náà àwọn tí tó parí, títẹ̀ náà wọ́n parí, èmi wà nú ẹni tó fẹ́ contest fún chairmanship Miyetti Allah ní Ọ̀yọ́ State chapter. Ìgbà tó dẹ̀ ya tí wọ́n pè wá, wọ́n kàn pè wá, àwọn tó jágbà bí àgbàlagbà wọ́n lọ jókòó, wọ́n kàn pè àwa tá a jẹ́ contest, àwa mẹ́rin la fẹ́ contest. Wọ́n dẹ̀ pọ̀, wọ́n ní tó national chairman ti pè ó láti Àbújá pé tó ẹnìkan ni ká fún. Wọ́n wá ní kí la rí sí i. A ní ah, tó bá yẹ pé nǹkan tó sọ nìyẹn, àwọn post tó kù yẹn náà, ẹ jẹ́ ká jọ wo bá ṣe fẹ́ ṣe, ká ṣe ṣe ẹ̀, torí pé ẹni tó jẹ́ chairman báyìí tí wọ́n ní ká fún yẹn, ọmọ Zamfara State ni. Wọ́n tún wá láwọn fún ẹni tó jẹ́ vice chairman náà, ọmọ Katsina State ni. Ẹni tó jẹ́ secretary tí wọ́n fún, because inú constitution Miyetti Allah, tí ẹni tó bá fẹ́ ṣe state chair, state secretary, at least ó gbọ́dọ̀ ní diploma.
Secretary.
Ó gbọ́dọ̀ ní diploma. Èmi dẹ̀ ní BTech lọ́wọ́.
God.
Ẹni tí wọ́n wá fún yìí kò ní primary school certificate lọ́wọ́. So ọ̀rọ̀ Miyetti Allah yẹn, àwa ń jà lórí ẹ̀ débi wípé a petition governor lórí ẹ̀, a rí reply. A petition Aláàfin, bàbá Aláàfin, kábíyèsí, a petition wọn lórí ẹ̀, a rí nǹkan. A petition àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá invite wa lórí ọ̀rọ̀ yìí. So ìgbà táwọn ọlọ́pàá invite wa lórí ọ̀rọ̀ yìí, a sọ̀rọ̀. Pàtó yá time COVID-19 ní tó wọ́n ní tí ọ̀rọ̀ COVID-19 bá ti lọ, ká padà wá. Bàtà adé ìjọta adé yẹn, wọn ò tẹ̀ jẹ́ ká jókòó. Wọ́n kàn ní ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ court. Ọ̀rọ̀ yẹn, a serve ọ̀rọ̀ yẹn sí court. Kódà wà bàbá ṣe gbé ọ̀rọ̀ yẹn lọ sí court, bí wàhálà ṣe dé nìyẹn.
Kì í ṣe wọ́n tó sọ yẹn pé ara Miyetti, wàhálà Miyetti Allah yẹn náà contribute sí.
Ó òun ó contribute sí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Àwọn aráàlú náà wà tó yẹ pé wọn ò like wa.
Why?
Àwọn míì.
Àwọn míì, torí wípé bóyá téèyàn bá dé lu kan, tọ́lọ́run bá bless ẹ̀ díẹ̀, wọ́n á dẹ̀ máa, kò sí nǹkan tí ó ṣe, wọ́n ní wọ́n á máa kùn lórí ẹ̀. So èmi believe pé Sunday Igboho wíwá tó wá, àwa ló target láti wá.
Family Baba Seriki.
Bàbá gangan àti family ẹ̀ ló target, torí ìjọ́ tó wá tí wọ́n yìnbọn kòkòkòkò, àwọn èèyàn wa mẹ́rin ni wọ́n ṣe léṣe ìjọ yẹn, tí gbogbo èèyàn ló wo fídíò yẹn. Kí ló dé tí Sunday Igboho tí ó sọ tiẹ̀ tí ò jẹ́ kí Seriki dáhùn? Tẹ bá dé observe ìjọ yẹn, nǹkan tó ń sọ ni pé bàbá, tó yẹ kí àwọn Fúlàní lọ pa Sunday Aborode, Dr. Aborode, tó yẹ kó máa kidnap àwọn èèyàn wa. Ìjọ yẹn, tẹ bá observe, ẹ rí i pé Sunday Igboho sọ pé, "Bàbá, kí ló dé tí ẹ fi ń gba ransom fáwọn èèyàn?" Bọ̀ ìgbà tó jẹ́ wípé Wọ́n padà wá tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n balé jẹ́, tí wọ́n sun mọ́tò.
Ìjọ yẹn.
So téèyàn bá ṣe aburú fún èèyàn, á fẹ́ fi allegation kankan yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Now, níbi ọ̀rọ̀ dé dúró báyìí, kí lẹ fẹ́ káwọn stakeholders, kí lẹ fẹ́ káwọn bíi government, kí lẹ fẹ́ káwọn aráàlú gangan, kí lẹ fẹ́ káwọn ará Nàìjíríà, kí lẹ fẹ́ kán ṣe sọ̀rọ̀?
Ṣe rí nǹkan tá a fẹ́ kí ọmọ Nàìjíríà ṣe, federal government, state government, àwọn traditional rulers, àwọn Islamic organization, Christian Association of Nigeria, gbogbo wọn pátápátá àti state àtọlọ́pàá, a fẹ́ kí wọ́n ṣe ìwádìí kìíní kó kí ó hàn sí ọmọ Nàìjíríà, torí wípé àwọn tí wọ́n gbé ní Gàngàn, àwọn mẹ́ta ni wọ́n, wọ́n sì wà láyé o. Kíjọba pè wọ́n, kán pe Sẹ́ríkì náà, kán pe àwọn ọmọ Sẹ́ríkì náà, kíjọba ṣèwádìí kìíní. Mo tún wo fídíò kan tí akọ̀wé àgbẹ̀ Táíwò Adéagbo tó ń sọ wípé Sẹ́ríkì á lọ sí Niger, á lọ kó àwọn Fúlàní wá, tí wọ́n bá ti dé, á pa wọ́n, á kó màálù wọn. Ṣé látijọ́ tí Sẹ́ríkì ti ń ṣe interview, ẹ gbọ́ tí kí Sẹ́ríkì sọ Haúsá ni? Sẹ́ríkì ò délé Haúsá rí, kò mọ́lẹ̀ Haúsá, kò gbọ́ Haúsá, kò sọ́mọ Sẹ́ríkì tó gbọ́ Haúsá. Ibi tí wọ́n bí wa sí ẹ̀ náà la wà. Sẹ́ni tí ò mọ ilẹ̀ Haúsá ló máa wá lọ mọ Niger, ló máa dé Niger? Ok, kí ló dé tó jẹ́ pé àwọn Fúlàní tó jálejò, tó lálejò, tó yí wa ká, tí wọ́n wà ní surroundings wa, tó jẹ́ pé up to bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n sì ń gbé bẹ̀, kí ló dé tí wọ́n fi attack wọn? Tó jẹ́ wípé Sẹ́ríkì family nìkan ni wọ́n attack.
Ìgbésẹ̀ àwọn Fúlàní tó
Wọ́n sì wà ń bẹ̀, tí wọ́n wà ń bẹ̀ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Fúlàní Sẹ́ríkì family nìkan náà bàjá.
Sẹ́ríkì family nìkan ni wọ́n attack. Ìgbà tí wọ́n tún wá kúrò ń bẹ̀, ìjọ tó tún lọ sí Ogun State, kí n tún sọ fún yín, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Sẹ́ríkì gangan ló tún lọ sunlé ẹ̀. Aláàjì tó jẹ́ òun lé Sẹ́ríkì Fúlàní tó jẹ́ ti Ìgùá, òun ló tún lọ sunlé ẹ̀, tó lọ sun kára ẹ̀. So àwa believe wípé sí wọ́n sanwó fún Sẹ́ríkì Ìgbòho láti bà ti family wa jẹ́ ni, kò ṣe pé ó ń jà fún kankan.
Ìyẹn Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Saliu Ibrahim lórúkọ mi.
Thank you very much.